Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Hello everyone, my name is Adenike Hamza and I'm doing this video to respond to what was posted on a blog about me dating my boss, Mr. Odunlade Adekola. Hi, Adenike Hamza. I hereby debunk it. It is not true. It has never been true and it will never be true. None of it has ever happened and none of it is happening. Mi ò ṣe rí, mi ò dẹ̀ ní ṣe. I will never offer anybody sex for role. And I am not dating my boss. I repeat, I am not dating my boss, Mr. Odunlade Adekola. Please, do not spoil my brand. This little brand tí mo ṣì ń grow, ẹ jọ̀ọ́ ẹ má bàjẹ́. This future tí mo wò lọ́ọ̀kan tí mi ò tí mọ bó ṣe máa rí, ẹ má bàjẹ́. A lot of people are going to believe this story. Do not spoil my life. Ẹ má bàyé mi jẹ́. I am not dating my boss and I have never offered anybody sex for role. Do you know how many people that are still coming to AFP? Do you know how many people that have passed through AFP? Do you know how many people that are interested in acting? Do you want to discourage them? Ṣe fẹ́ ẹ fẹ́ block, ẹ fẹ́ dínà àwọn èèyàn ni? Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ṣì ń bọ̀ wá join OAFP tó jẹ́ pé Ọlọ́run dẹ̀ máa tara wọn fà wọ́n lọ́wọ́ sókè. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti kọjá lára wọn tọ́lọ́run dẹ̀ ti bless, tọ́lọ́run dẹ̀ sì tún máa bless wọn. It's not nice. Just sitting somewhere and cooking up a story nípa èèyàn is not nice at all. Orúkọ téèyàn tó ti ń build bọ̀ láti jọjọ́ ẹ̀, èèyàn kan lè máa jókòó síbì kan, ẹ dẹ̀ máa imagine pé okay, this thing is happening, okay, this is what is going on, okay, ẹ dẹ̀ máa post it. It's not nice at all. Please, I'm begging and I'm saying it once again that I am not dating my boss, Odunlade Adekola, and I have never offered anybody sex for role. Not even in this industry.
I know some people might be disappointed in me for saying this, but I am so sorry. Just see it in a way that I really need to clear what is on ground because of the young ones that have interest in the industry and they are still coming. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ń bọ̀ ní industry. Please, I am very sorry. I will be mixing it together. You know, I will say it the way I think I can explain myself. I'll be saying Yoruba and I'll be saying English in a way that I think you can understand it better. Thank you so much. Okay, like I said, a lot of people now, they have interest in the industry because of the celebrity, because of their role model. And I think I am one of the role model they have interest in before they want to come and join the industry. So young ones are coming, most especially the female ones. They have interest in the industry and they want to join. So I just have to clear this because a lot of big people, a lot of fantastic people all over the world, they said, Odun, just say something. You know, you don't need to reply everything that they say about you. It is normal. That is why you are a celebrity. Yes, you don't need to reply everything. But there are some things that they will say about you that you need to clear it. Torí kíni? Torí ọjọ́ iwájú. Let me clear this one. They said, I normally ask for sex before giving anybody a role in OAFP. Ọdúnládé Adékọ́lá ọmọ Sẹ́ríkì Babalógun. Ni mo ṣẹ̀ṣẹ̀ máa ní kọ́mọ kan kó gbé ìdí wá kó tó di pé mo fún ní role. Hi. They said I asked Nike Hamzat and other people, and Eniola Ajao, Taiwo Aromokun, all the ladies in my group, that I asked them for sex before giving them a role in my movie. Èmi. I am saying this now, and I'm putting it to every one of them, everybody that has passed through me, all the ladies that has passed through me. Ọlọ́run ló ń ṣe o, èèyàn kankan ló máa ń sọ̀yàn di star. It's only God that can make you a star. Nobody can make you a star. But every one of them, I mean ladies from Taiwo Aromokun to Eniola Ajao to Tosin to Nike Hamzat to Biola Adekunle to Buki Adeeyo, ò bá jẹ́ yọsíbí, kò bá yọke, ò bá jẹ́ pẹlẹbẹ, ò bá sanra. Every one of them, if I didn't remember their name, please remind them. If I've ever asked you for sex Before I give you any role, jẹ́ sọ Yorùbá, gbogbo yín, gbogbo obìnrin tó ti pass through mi kọjá àti ìtọ́ ìwà lọ́dọ̀ mi lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá jẹ́ pé mo bí ẹ léèrè rí pé gbé abẹ́ wá kí n tó fún ẹ ní role, tó o bá bò mí, Ọlọ́run ò ní bò ẹ́. You will prosper, you will be great, but I need to clear this. Just come out and say under this video. Anyone that is on OAFP now, tí bá sọ bẹ́ẹ̀ rí, kó jáde kó sọ. I just have to come out to clear this because of the young ones that is coming into the industry later. Please, I just have to do this. I just have to do it. Okay, there are some blogs, there are some, I don't want to mention anybody's name because that is what they need. I can't give anybody any publicity. I'm so sorry. I joined the industry in 1996. That is about 25 years ago that I've been trying to build my name to this level. And some people will now sit somewhere, all because they want to get food on their table. You will not think you want to ruin my image. Èmi kọ́ o, ẹ ṣe síwájú. Don't come to me. I need the proof. I need the proof that I'm dating Nike, or I asked her that I must make love with her or ask her for sex before I give her any role. Gbogbo ẹ̀yin tẹ́ wà behind here that you are planning to bring me down for the past 25 years that I've been in the industry. If you don't bring the proof that I'm dating Nike or I ask anyone for sex before giving them any role, if you don't come out to give me the proof, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, òun lẹ́ máa rí, òun lẹ́ máa rí. Okay, Ọlọ́run á bá ẹ wí, Ọlọ́run á bá ẹ wí. If I just see that proof, Ọlọ́run á bá ẹ wí. Àfi tó bá jẹ́ Ọlọ́run òkú ni mò ń sìn lókù, àfi tí ò bá sọ́lọ̀ láàyè mọ́. I have loved to promote people, a lot of them. I have more than 22 or 25 people in the industry. They are doing well, that they have graduated under me. And you know them very well. I don't want to be mentioning names. You know them already. Ọkùnrin wà ń bẹ, obìnrin wà ń bẹ. Ṣé mo ní kọkùnrin gbèdì wá ni? Àbí gbogbo àwọn obìnrin mélòó lábẹ́ òun gan? Sábẹ́ òun gan ò ní lá. Sábẹ́ òun gan ò ti ní kóbó. Wọ́n wá ní ẹni kẹ́ ń wá, ó insult ìyàwó mi, ó ń bá RB, ó ń bú RB.
Àbí o wà.
Wọ́n ní Níkẹ́ ń bú RB, ó ń ṣépè fún wọn, jọ ń jà nínú ilé wo lọ́dọ̀ ta ni? I am a disciplinarian o, maybe because you don't know. Ẹ wá ń plan wípé ẹ fẹ́ bring me down. Ọ̀pọ̀lọpọ̀ gbà tẹ́mi ń ṣiṣẹ́, I will be on the road lóru, ìwọ sùn gbà yẹn. Bí mo ṣe ṣe nìyẹn. That was how I've been doing it for the past 25 years. You now think this is the high time for you to bring me down. Níwọ̀. I am very sure a lot of people behind this rubbish. Púpọ̀ ló yẹ ẹ̀ tí pé 50 years, ẹ̀ tí pé 55. Age mate la máa jábí kí n jù ẹ lọ. You now think what I've been doing for that years, for 25 years, you want to bring me down? Never. Don't come to má wà sọ́dọ̀ fèmí lẹ̀, fèmí lẹ̀, má wà sọ́dọ̀ tèmi. Ó sún síwájú. Nítorí ọdún òkè ń sọ̀rọ̀, ọdún òní sọ̀rọ̀, ọdún òní sọ̀rọ̀. Ẹ wá, ó mọ à, ó para nínú fíìmù. Ẹni bá para nínú fíìmù, para wà lára ẹni. My beautiful fans, my intelligent fans, and try láti mislead wọn. They just want this every day. They are trying to mislead you. They are trying to brainwash you. All because they want followers. They want you to follow them. Ah, orí òkè tí mo dúró lé kì í ṣe orí ìyanrìn, orí òkè ni mo dúró lé. Ẹ mà í ṣorí ìyanrìn, ẹ mà í ṣorí ìyanrìn, orí òkè ni mo dúró lé. Ah, mi lè wo láíláí, mi lè wo láíláyé. Ẹ láti gbà wo mi ní ṣubú láyé. Anybody tó bá ń gbìyànjú láti gbé mi ṣubú, Ọlọ́run á gbé wọn ṣubú ni. Ọlọ́run á dojú ìjà kọ yín. Ah, ilẹ̀ wà ní Revolution Plus Property káàkiri káàkiri, ó wà lọ́bàdá, ó wà ní Lẹ́kí. Ó bí mi léèrè bó ṣe lè ralẹ̀. Òun gossip káàkiri, orun ẹnìkan kí n tiẹ̀ wá ralẹ̀ tí mò ń tà. Ah, lótó 27 wà ń bẹ̀. Ó bí mi léèrè báwo ló ṣe lè ṣoríire díẹ̀. Ó jókòó síbì kan, òun gbé káàkiri, ó bá ibo gómìnà wà ń bẹ̀, ó gbé síwájú kó rọra dà jẹ́ kó máa mú, àbí kó bí mi léèrè báwo ló yẹ lè distributor. I have packaged something about this. You will see it on Friday on Sam Alajo.
On OAFP TV. It's on OAFP TV. Gidigba, you will watch it there. You will see your life, what will happen to you later. Igi tí Ọlọ́run ti gbìn ní mí o, mi ní wó láéláé.
Ọ̀pọ̀ ènìyàn wò mí títí wọ́n sọ wípé ògùn ló ń ṣiṣẹ́. Wọ́n ní babaláwo tí mo gbójúlé wí gbogbo náà gan ni. Ẹlòmíràn tún ní wípé ṣe bí a rí nígbà tó lọ. Wọ́n ní a rí lábẹ́ igi ọ̀gẹ̀dẹ̀ kan ò báwo ló ṣe jẹ́. Wọ́n ti gbàgbé fọlọ́run tó ga jayé lọ ló máa ń dára o. Tí n bá sùn tí mo bá jí ọ máa rí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issues is a very sensitive issue in every society.
Kò máa rí kó bá yẹ ṣe kúrò bàbá rẹ̀ lónìí kiri.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́sà mi orí mi lẹ́mọ̀ band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò.
Ètò Kí la rí gbọ́. Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jam.
CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?